Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Inna alhamdulillah nahmaduhu wa nasta'inuhu. Nínú pé kí a dúpẹ́ fún Ọlọ́run, tá a sì ṣe kí a ti gẹ̀ fún Adéwálé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó jẹ́ pé òun ló fi ojú ọ̀nà dáadáa lẹ̀ fún wa. Èyí ni yóò jẹ́ kó máa jẹ́ pé nírú ọjọ́ ìní tá a wà tí ń ṣe ọjọ́ Jímọ̀, gẹ́gẹ́ bí Ànábì ṣe máa ṣe nígbà tí ń bẹ láyé, tó sì jẹ́ pé ìgbà tí ń bẹ láyé náà ń máa ṣe bẹ́ẹ̀. Ànábì á kó àwọn sàhábà jọ, a máa ṣe wáàsí fún wọn.
Insha Allah.
Yóò sì máa dá wọn lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ní a padà rí bá nígbà táwa wá padà wá dé tí ń jẹ́ hadith Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tá Ànábì ó bá ṣe bẹ́ẹ̀ ni kò ní sí nǹkan kan táwa náà ṣe nírú àsìkò tá a wà yìí.
Insha Allah.
Èyí ni ó wá máa dálé lórí pé àwa náà máa kọ́ àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé ibi tí ayé dé lónìí, ayé ọ̀rá ayé káàkiri, ká jáde. Ẹlòmíì ń bẹ l'Ábùjá, ẹlòmíì ń bẹ nílùú òyìnbó, ṣùgbọ́n wọ́n ráàyè láti ṣe kíni o, láti kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Èyí la fi wá wò pé a tún ti wá wà nù Ramadan gẹ́gẹ́ bí oṣù tó ní àpọ́nlé, tó sì ní iyì, oṣù tó sì lẹ́yẹ ni. Ká wá wò pé kí ni pàtàkì oṣù yìí gangan. Bàtà wá fẹ́ wo pàtàkì oṣù yìí, a wá wò pé àfa wo lẹ̀kọ́ yé, tí mímọ̀ yé, tálùbáríkà sì ń bẹ lára wọn. La fi wá wò pé tá pé àwọn ustaz wa tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa yìí. Ustaz, ẹ dákun, ẹ fún wa ní orúkọ yín, gbogbo alẹ́ ọgbọ́.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Orúkọ mi ni àkọ́kọ́, kí gbogbo aráalé, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá alibarika na Muhammad. Gbogbo iṣẹ́ olóore tó wá wà ní oṣù Ramadan, Ọlọ́run kò fi lé wa lọ́wọ́. Ọlá Hayyul Qayyum. Orúkọ mi ni Sayyid Mubarak Saadallah Al-Arwahi.
Naam, lákọ̀ọ́kọ́ náà níbi orúkọ yẹn, mo gbọ́ Sayyid.
Insha Allah.
Kí ló bí wá?
Èyí tó bí ni pé inú ilé tí a ti mú mi mímọ́ lọ́dọ̀ bàbá wa Imam Saadallah.
Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́.
Al-Arwah, Allahumma amina. Bàbá jẹ́ onísúfí. Lọ́dọ̀ àwọn onísúfí sì ní bí èèyàn bá ṣe ń ṣiṣẹ́ lèèyàn máa ń gba mọ́dàd. So nínú mọ́dàd tí Ọlọ́run nìkan yọ̀ǹda fún wa.
Ayé pé bẹ́ẹ̀ ti wà yìí, ẹ mọ̀ pé Sayyid nísìnyí ó ní tó pọ̀ lọ́dọ̀ àwọn àlùfáà.
Insha Allah.
Ẹ̀yin náà ẹ gba wájú lọ́dọ̀ bàbá.
Insha Allah.
Ajẹ́ pé tí bàbá bá rí yín báyìí, bàbá dá yín mọ̀.
Bàbá dá wa mọ̀ tó yanjú dáadáa.
Ṣé àwọn ọmọ kéwú kan bẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ òyìn wọn fáfá wọn ni pé ọmọ yín kéwú yín tó rí báyìí.
Ah, la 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 la.
Ṣé tá a bá dákọ yín fún wọn, wọn ò ní dínà yín?
Ah, láyé Ọlọ́run má jẹ́ ara padà ṣàbùrú.
Amina, amina.
Insha Allah.
Báwa náà ti rí lọ́dọ̀ àwọn àlùfáà wa náà.
Ọlọ́run sì ní jó bàjẹ́.
Ntí a fẹ́ jẹ́ kí ẹ jẹ́ kí àwọn ará ilé ọmọ ní pé kí ni pàtàkì oṣù tá à ń bẹnu rẹ̀ yìí gangan.
Oṣù tí ó ṣe pé tí èèyàn bá ti ń ṣiṣẹ́ olóore, ní tó súnmọ́ jù ni pé béèyàn ṣe ń ṣiṣẹ́ olóore yẹn náà lójú ẹsẹ̀ náà lèyàn ó sì máa rí ẹ̀san olóore bẹ́ẹ̀ gbà. Ṣùgbọ́n kí ló lè mú kí iṣẹ́ olóore téèyàn ń ṣe kí ìyà rẹ̀ jẹ́ yẹn kọ́ ló ń ra yẹn láre? Òun náà ni pé àníyàn téèyàn bá fi ń ṣiṣẹ́ olóore náà.
Ayé pé ní tẹ́ fẹ́ jẹ́ ká mọ̀ ni pé gbogbo ohun téèyàn bá ṣe, ó jẹ́ inú oṣù yìí ni, ọjọ́ oṣù míì ni, àníyàn ló ṣáájú.
Àníyàn ló ṣáájú gbogbo nǹkan, torí pé Ànábì wa Muhammad ó sọ fún wa pé innamal a'malu binniyat.
Sallallahu alaihi wasallam.
Ó ní gbogbo tá a bá ṣe láyé ká máa fi àníyàn ìní ọmọ ṣáájú gbogbo nǹkan. Bẹ́ẹ̀ náà ni nínú ẹ̀sìn, téèyàn ó bá kírun, téèyàn ó bá ṣàlùwàlá, béèyàn ó bá gbààwẹ̀, àníyàn náà ló ṣáájú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa pé tá a bá fẹ́ gba àwẹ̀ gan pé bóyá ìjọ tá a fẹ́ kí ásámú ń sìn, ìyẹn tá a kọ́kọ́ ní òun náà ni al-i'tiqad. Á ní àdìsọ́kàn pé a mo ṣe tán, mo fi ẹ̀mí ara mi àti gbogbo ara mi pátá mo fi kalẹ̀ láti fi gba àwẹ̀ fún Ọlọ́run ọba.
Nǹkan àkọ́kọ́ nù.
Nǹkan àkọ́kọ́ nù.
Kí alẹ́ tó fẹ́ jẹ́ ká mú nínú oṣù yìí tó jẹ́ bí ẹ̀kọ́.
Nínú oṣù tó jẹ́ bí ẹ̀kọ́ látara oṣù Ramadan, òun náà ni pé lẹ́yìn tá a bá ti ní àníyàn tán pé tọ̀ àwẹ̀ yìí 30 days ni, 29 days ni mo fẹ́ gbà, àwọn sí olóore, àwọn ẹ̀kọ́ ọbẹ̀ káwa mọ̀ tẹ̀lé lẹ́sẹẹsẹ. Nínú kí làwọn kan tá a mọ̀ tẹ̀lé náà ni pé àwọn nǹkan ṣe Ọlọ́run ọba ká mójútó.
Ẹni sùúrù, àwọn kan wà ń bẹ tẹ́ pé wọ́n kàn máa ń bá wọn nínú Ramadan ni, pápá rẹ̀ gẹ́gẹ́ kò yé wọn. Sẹ́mi pẹ́lú mi ní ìsìn yọkàn wò kí á wọ́n ní pé ká gbààwẹ̀.
Insha Allah.
Ká gbà á, ọkàn lè wò pé aago 12 ti lù, ẹnìkan kan ò kú rí mi.
Àbí?
Ẹ jẹ́ kí n wá nǹkan jẹ.
La ilaha illallah. Ẹni tí ọba bára rẹ̀ ní irú condition bẹ́ẹ̀ pé ah, wọ́n kàn ní agbáwẹ̀ náà ni jẹ́ máa gbá lọ, tọ́ wá dá ọ wá báwẹ̀ débì kan, ó pé wò ó ọgbọ́ kọ̀rọ̀ mo kúkú wà, ẹnìkan kò rí mi, jẹ́ kí n fi Oúnjẹ kan jẹ́ n fi tọ́pù ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Irú ẹni bẹ́ẹ̀ lọ́ọ́ inú Ramadan, nínú tá ń pè ní asọ́ọ̀m, à ń pè nǹkan kan ní tá ń pè ní alkọ̀dọ̀. Téèyàn bá ti lu kàfà yẹn, kọ̀dọ̀wù ọ̀tọ̀ ní kọ̀dọ̀wù, ọ̀tọ̀ sì ní kàfárọ̀. Kọ̀dọ̀wù yẹn òun ni pé bóyá dọ̀rúrọ̀ gbéyàn ó fi jáwẹ̀.
Bí irú condition wo ló lè gbé èèyàn tí yóò fi wá jáwẹ̀?
Condition tó lè gbéyàn tí ó fi jáwẹ̀ ni pé bóyá nísìn èèyàn ń lọ bóyá lórí bike àbí nínú mọ́tò, ó ṣàdédé l'accident. So incident yẹn ó wá wà critical gan débi pé bóyá ó nídìí kan inject yẹ àbí kó gba drip. Tó bá jáwẹ̀ bá láì fi yóò tiẹ̀ já ni. Ṣùgbọ́n irú ẹni yẹn kọ̀dọ̀wù ni ó san. Kí wàá ní definition táwọn àlùfáà mú wá ń pa kọ̀dọ̀wù náà ni pé asọ́wùmù yaumin and yaumin akhar, á padà gba àwẹ̀ yẹn lẹ́yìn ìgbà tí Ramadan bá parí tán. Ṣùgbọ́n tán ń pè ní kàfàrà òun ni pé èèyàn kan lẹ̀ wò dí pé tọ̀ Ọlọ́run nínú Ramadan pé à ń gbàwẹ̀ lọ́wọ́ ká má súnmọ́ obìnrin léè tó súnmọ́ tí gbogbo wa mọ̀. Èèyàn wá wò pé àà wọ ọ̀gbọ́ ọmọ ilé tó wá mi, ọmọ tí mo ti Ẹ̀yin náà ibẹ̀ náà là ń bọ̀ wá.
mọ̀ pé máa ń jẹ́ opportunity fẹ́ lómi.
Ọ wá pé tọ̀ opportunity lélẹ̀, mo ti ń fún lówó data, mo ti ń fún lówó gbá tipẹ́, ọ wá wá lásìkò Ramadan.
Sẹ́wọ̀n pọ́nmọ tó sì fẹ́ wá yẹn gangan, ó wò pé lásìkò Ramadan yìí kò ní í ṣe nǹkan kan ni.
Àbí òun wá wò pé opportunity lélẹ̀ jẹ́
sáré káwá gbọ́ pé èyí ọkùnrin yẹn ìlọ́fà gidi mọ́bìnrin sẹ́yìn póbìnrin yẹn ti ní àníyàn pé mò ń gbàwẹ̀, tá a bá ti lọ sọ́dọ̀ rẹ̀ pé ká fi lè jọ sọ̀rọ̀ papọ̀, gẹ́gẹ́ bíi pé èèyàn lè bá obìnrin téèyàn fẹ́ fẹ́, èèyàn lè bá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà táwọn kankan bá ti ṣáájú. Ibẹ̀ ńkọ́ là ń lọ lónìí. Ṣùgbọ́n tí ó wá débẹ̀ tó wá jẹ́ pé ọkùnrin yẹn ni ló force obìnrin yẹn láti ṣe nǹkan yẹn, sáwọn méjèèjì ni wọ́n san kàfàrà?
Àwọn méjì náà dáhùn kàfàrà, torí pé irú obìnrin yẹn gangan ó ti mọ̀ pé tóun bá lọ sọ́dọ̀ ọkùnrin yẹn, secret place ni one. Ẹlẹ́ẹ̀kejì, àníyàn sì ní àníyàn ọkùnrin ní lóòótọ́, àníyàn tóbìnrin ń gbé bọ́.
Sẹ́mi pé àníyàn tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí, obìnrin yẹn kò ní ní mind ní pé kíní yìí máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sẹ́mi pé ọ̀tọ̀ ni pé àwa méjèèjì ti rò pé kò sí tọ́lọ̀ ń wó ṣe kájọ lùgbà rẹ̀, òun ò wá mọ̀ pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọkàn bá rẹ̀ nù rẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, òun tó wá ọkùnrin lọ sílé, ó yẹ kó ti mọ̀ pé àà ó lè fi irú nǹkan báyìí, ó lè fi lọ.
A jẹ́ pé òun gan ọmọ àlọ́ Ọlọ́run.
Ẹ òun gangan kò ṣe kí ni kò ti àlọ́ Olúwa ọba.
Allahu
Òun gangan lẹ́mìí rẹ̀, òun gangan lẹ́mìí rẹ̀, apá kan ìmọ̀ni rẹ̀ ó wà dán afọ ìmọ̀ni rẹ̀ lẹ́lẹ́gbẹ̀ẹ́ kan inú ẹ̀ báwọn.
Ní tó fi lè lọ.
Èyí tó fi lè wá ọkùnrin lọ nínú àwẹ̀ Ramadan.
Torí tí ó súnmọ́ jù ni pé kóbìnrin ó jìnnà sí irú nǹkan bẹ́ẹ̀.
Kó jìnnà sí, kọkùnrin náà jìnnà sí obìnrin, kóbìnrin jìnnà sí ọkùnrin lásìkò Ramadan.
Lásìkò Ramadan.
Insha Allah.
Tí ẹ bá sàsìkò Ramadan nǹkan sọ dáa bẹ́ẹ̀?
Ah, kò tún dáa bẹ́ẹ̀ náà lásìkò Ramadan.
Lásìkò àti èsì Ramadan.
Lásìkò tí èsì Ramadan kò dáa bẹ́ẹ̀, léyìn tó ṣe pé tí èbá ti ṣe ẹlẹ́tọ̀ ara wọn tí gbogbo ayé ti mọ̀ pé eléyìí wọ́n ti wà hákù sí ara wọn. Tá bá tiẹ̀ gbọ́ pé bóyá wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, ayégun ò ní bú wọn, wọ́n ti dẹlẹ́tọ̀ ara wọn.
Ayé pé tí wọ́n fẹ́ béèrè ni pé tẹ́ǹtà àti sọ fún wa báyìí ni pé téèyàn ò lè ṣe nínú Ramadan, tó bá dẹ̀yìn rẹ̀ náà kíyàn má ṣe.
Ìtẹ̀yìn ò lè ṣe nínú Ramadan, lẹ́yìn Ramadan náà ká jìnnà sí, ká má débẹ̀.
Kí wàá ní pápápá Ramadan gangan?
Pápápá Ramadan, ibi tí Ọlọ́run ti ń sọ fún wa nínú Al-Qur'an pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run bá ní ayyuhal ladhina amanu, mo pe ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ gbàgbọ́ ní òdodo.
Ṣé gbogbo èèyàn ní àdé ilé?
Gbogbo èèyàn kọ́, torí ẹ rẹ̀ pé ẹ nínú ìtàn pé ní adín ẹ̀sìn sílsílà ni. Ẹ rí i pé nínú Al-Qur'an tọ́lọ́run bá fẹ́ sọ̀rọ̀ ń bomi, ó ní ayyuhan nas. Ó ti ayyuhan nas yẹn, ó kó èèyàn, òmùmù ni.
gbogbo
Ó kó yẹn dúdú, ó kó yẹn pupa, ó kó kúkúrú, ó kó gúngùn. Ṣùgbọ́n bí tó bá ti ní ayyuhal ladzina amanu.
Sẹ́yìn pé nbomi náà Ọlọ́run pa nàbì yẹn?
Bẹ́ẹ̀ ni.
Yá ayyuhan nàbì.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ àwọn òjíṣẹ́ ọ̀tọ̀. Ṣùgbọ́n tó bá ti ní ayyuhal ladhina amanu, ó ti kó àwọn òjíṣẹ́. Tó bá tó wá ní alladhina amanu, kì í ṣe mùsùlùmí nìkan o.
Bó láti wá mọ̀?
Bá ṣe wá mọ̀ ni pé alladhina amanu òun lẹ́ni tó ṣe pé ìmánì rẹ̀, ẹ̀mí rẹ̀ gangan ó fi yọ̀ǹda fún Ọlọ́run pé tọ́ gbogbo tó bá dé bá òun láyé, ó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba náà.
Ní tẹ́ǹtà sọ fún wa ní pé gbogbo tó bá ti dé báyàn, ẹni tó bá ti gbà pé Ọlọ́run ní kì í
Ọlọ́run náà ni, tí ó gbà pé ìyálé ọ̀kan kan ní sí òun.
Àyẹ́pọ̀ nìkan lolúgbàgbọ́.
Alladhina amanu tí sì ń sin Ọlọ́run ọba bó ti tọ́ àti bó ṣe yẹ. Fàwa alladhina amanu.
Àwọn à ń sọ̀rọ̀ nípa Ramadan lọ ní
so nípa wa ní kùtìbà alaykumus siyam. Kùtìbà bẹ̀yẹn kì í ṣe pé wọ́n kọ́, kì í ṣe kùtìbà pé kíkọ kalẹ̀. Ó ní kùtìbà bí máa nà fàárọ̀dọ̀, wọ́n ṣe ní ọ̀ranyàn, kì í ṣe kàtàbà.
Ayakumullah.
Ọ̀ranyàn ni fún wa. Alẹ́zínà àmọ́nù kùtìbà alaykumus siyam, Ọlọ́run bá ṣe ààwẹ̀ o, Ó ṣe ní ọ̀ranyàn fún wa, kàmá kùtìbà lẹ́zínà min qablikum, gẹ́gẹ́ bó ṣe ṣe fún àwọn tó ṣe kíni, àwọn tó ti ṣáájú. Torí ẹlòmíì bàjẹ́, ẹlòmíì bó ṣe di àsìkò Ramadan ni yóò ti bẹ̀rẹ̀ sí pa pé òun ní ọ̀sà ni, ọ̀sà tí ò ní ní Ramadan kù oṣù kan pé ah, mo sì wá ní ọ̀sà o.
Kò easy, àwẹ̀ náà easy.
Ẹ kò easy, ṣùgbọ́n Ọlọ́run ọba ò béèrè nǹkan kan lọ́wọ́ wa tó ju àwẹ̀ náà lọ. Torí àárí zina min qablikum, gẹ́gẹ́ bí òun ṣe sí lọ́ranyàn gbogbo àwọn ànábì Ọlọ́run kan tó yẹ pé Ọlọ́run bá sọ pé òun fẹ́ràn wọn ju nǹkan míì lọ.
Kama kutiba ala lẹ́zínà Tó tún ti fún wọn certificate àlùjánnà.
Tó tún fún wọn sátífíkẹ́tì àlìjẹ́nà.
La ilaha.
Ọlọ́run bá tún ní kan ṣe kíni kan gba àwẹ̀ náà, wọ́n sì gbà.
Ká tún máa gbààwẹ̀. Wọn á ní káwa náà ó ṣe kí
Ó wá ní káwa náà ọmọ gbà gẹ́gẹ́ bí àwọn ṣe gbà yẹn. Ọlọ́run bá a sì rí rìwáyà tó sọ pé àsọ́ọ̀mùlí, pé ààwẹ̀ o, ó ní gbogbo iṣẹ́ tí ọmọ ẹ̀dá Ádámọ̀ bá ṣe láyé, Ọlọ́run ọmọ ẹ̀dá Ádámọ̀ ló ní. Tá a bá kírun, àwa la ní. Ṣùgbọ́n ó wá ní ìlà sọ́ọ̀mù, ó ní àyàfi ààwẹ̀ nìkan, fa innahu li ajizabi, ó nítorí pé òun Ọlọ́run ọba nìkan lòun ó san ẹ̀san àwẹ̀.
A jẹ́ pé ó dàbí gẹ́gẹ́ bí àdìsí Ànábì Muhammad náà tó ní pé asọ́mùlé wa na ájú sí bíhì.
Insha Allah. Insha Allah.
Nígbà àwẹ̀ tèmi Ọlọ́run.
Tọ́lọ́run ọba ló ní àwẹ̀, òun ni ó sì sẹ̀san àwẹ̀.
A jẹ́ pé ẹnìkan kan ò lè sọ pé báyìí ni ẹ̀san táwẹ̀ tó.
Ẹnìkan kan ò lè sọ o.
Àwọn táwọn fojú dá ń kọ́ pé ó yẹ kí èèyàn lè gba ládàá báyìí.
Àwọn lè fojú dá due to pé kíni ọ̀nà tá a fi lè fojú dá ni pé at least ẹni tó kírun aṣámú, iṣẹ́ olóore kan nìyẹn. Ládàá sámú gẹ́gẹ́ bá a ṣe rí kà, ládàá sámú ọ̀tọ̀, ládàá àwẹ̀ ọ̀tọ̀.
Ẹni tí wọ́n gbàwẹ̀ tí ò kí asámú ńkọ́?
Ẹni tí ń gbàwẹ̀ tí ò kí asámú, ó láwẹ̀, ládàá sámú ni ò ní gbà.
Àwọn kan sọ o.
Pé
wọ́n ní tí èèyàn bá ti di ń gbàwẹ̀ tí ó bá fi lè kí asámú, irú ẹni bẹ́ẹ̀ kò láwẹ̀.
Insha Allah. Ó láwẹ̀, ládàá sámú ni ò ní gbà, torí pé nínú Ramadan Ọlọ́run ọba ó fẹ́ràn wa gan púpọ̀, ó fẹ́ ká gba ládàá tán pè ní asámú, á gba ládàá ra sàárì, á gba ládàá ìsinu, á tún wá gba ládàá pé àgbàwẹ̀ gangan. Ẹni tó bá tún wá ní ojú kòkòrò, ó ń tìláwà Quran, ó ń lọ sí tefsir, gbogbo ládé lẹ́yìn náà, ẹ tó tún lówó tó ń
ṣé ń pa àwọn tẹ̀síìrì kan bí ẹgbẹ́ yẹn wà lọ́jà ni?
Insha Allah, bẹ́ẹ̀ ni.
Eléyìí náà tó tún ní ládàá.
Tó sá ti jẹ́ pé tọ́lọ́run ọba náà ń sọ níbẹ̀, téèyàn sì jókòó.
No, n tí mò ń tà àti sọ ìní pé àwọn tẹ̀síìrì kan bí ẹgbẹ́ yẹn wà lọ́jà ni, torí ipá àwọn kan gbé tẹ̀síìrì kalẹ̀ ládùúgbò tẹ́lẹ̀, òun náà òkè à ẹ jẹ́ ká máa fi ṣe competition ara wa, táníyàn tẹ̀sí sọ ṣáájú níbẹ̀rẹ̀ tó ti takora wọn.
Tí àníyàn bá ti tako iṣẹ́ láyé, irú iṣẹ́ bẹ́ẹ̀ èèyàn kan ń ṣeré lọ́dọ̀ Ọlọ́run ọba.
Àyẹ̀pọ̀ ti bàjẹ́ nù.
Ó ti bàjẹ́.
Allah.
Àníyàn ló gbọ́dọ̀ da lórí gbogbo iṣẹ́ téèyàn bá ṣe, torí ẹ pé nínú àdìs tí mo mú wá nípìnlẹ̀, ànábì ní ọwọ́ àárín, ànábì sọ pé faman kanat ìjìrátùhù ilallahi wa fa ìjìrátùhù ilallahi wa sọ wá ní waman kanat ìjìrátùhù lidunya, ẹni tó bá ṣe ìgbìyànjú nítorí ayé, tó bá rò pé àà jẹ́ n bẹ̀rẹ̀ program káyé lè rí mi, àbí jẹ́ n ṣe kinní káwọn èèyàn lè dà fáà mi ní mọ́lì pé tọ̀ owó yẹn kémi náà kójọ kí n máa fi ṣe àyàtọ̀ ara mi, irú ẹni bẹ́ẹ̀ ó ń ṣeré lásán lọ́dọ̀ Ọlọ́run, yóò rí tí ń wà ń lóòótọ́ ṣùgbọ́n kò ní rẹ̀sán lọ́dọ̀ Ọlọ́run.
ilallah aw káyọ̀ lè rí mi Gẹ́gẹ́ bí àdìsí ànábì Muhammad Ẹ̀rùn gbà táwọn náà fi wá ń lè kí ó tẹ̀ fi ń kọ́ wa.
Sallallahu alayhi. Insha Allah.
Aládìsí yẹn kà.
Insha Allah, ẹ̀yin làáfà wa.
Ẹ̀yin sì jù wá lọ.
Astaghfirullah.
Tó bá rí báyìí, tá a bá ti wá wà nù Ramadan báyìí, ẹ ti fi rìnlẹ̀ fún wa pé àkọ́kọ́ náà níta kọ́ gbọ́dọ̀ kọ́ gbọ́ gbajúmọ̀ náà ní àníyàn.
Àníyàn.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́ mẹ́ tẹ̀tún òkè tó yẹ ká tún gbajúmọ̀.
Ẹlẹ́ẹ̀kejì yìí tó yẹ ká gbájúmọ́, òun náà ní ṣe olóore lọ́pọ̀lọpọ̀. Iṣẹ́ olóore, ká kí Al-Qur'an, ẹni tá a wò pé ládùúgbò ilé ó kù díẹ̀ káàtó.
Ìṣàpé náà Al-Qur'an yẹn òun wà nínú ìbádà.
Ìbádà ni. Ẹni tá a wò pé ládùúgbò ó kù díẹ̀ káàtó, bóyá ní tí ó fi sínú kò sí, ní tí ó fi gbà tí ó fi jẹ sàárì kò sí, ẹ̀ràn lọ́wọ́ bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́.
Nínú àwẹ̀ nìkan.
Kì í ṣe inú àwẹ̀ nìkan, ṣùgbọ́n inú àwẹ̀ lọ́kàn jẹ́ ní tí gbogbo wa focus.
Bẹ́ẹ̀ ká ti mú kí kíní yóò dá sí nínú àwẹ̀ òkè fi lè kó Ọlọ́run nífà.
Pé, kódà inú àwẹ̀ gan, inú èmi fẹ́ lè sọ pé nínú àwẹ̀ gan kì í sí tálíkà, torí gbogbo ẹ̀ ní ó jẹun tó wù ú, ọkàn lè jura wọn lọ. Kódà ẹni tí ò rówó mu mílíkì inú àwẹ̀.
Ẹ padà síbẹ̀ pé ayé pé nínú àwẹ̀ àìdá tálíkà mọ̀ yàtọ̀ sólówó.
Àìmọ̀ tálíkà yàtọ̀ sólówó.
Ayé pé tí Ọlọ́run fi sọ pé oṣù àlùbáríkà náà ní Ramadan.
Ara rẹ̀ nìyẹn tọ́lọ́run fi ní oṣù àlùbáríkà ní Ramadan. Kódà oṣù déédéé gan tó yẹ pé gbogbo á di bákan náà lọ́dọ̀ Ọlọ́run. Kódà lọ́dọ̀ Ọlọ́run gan, tálíkà tó ń gangan pé ah, fàkírù Ọlọ́run lòun ò ní kankan lọ́dọ̀ Ọlọ́run ọba, yín tó máa ń nípò ju olówó mi lọ tó bá dúró ti Ọlọ́run ọba dáadáa.
Ṣùgbọ́n nǹkan kan wà ń bẹ níbẹ̀ yẹn tó sì ń jẹ́ nǹkan kan tí mo fẹ́ jẹ́ kí ẹ sáré bá wa yán láàrin ìṣẹ́jú kan. Iná ni pé ẹ sọ pé àwọn tí a ní báyìí sẹ́wọ̀n pé àwa kun ò ní.
Insha Allah. Àbí àní.
Àwọn kan sì ní.
Àbí.
Àwọn tí wọ́n bá wá ń gbìyànjú yàtọ̀ sínú àwẹ̀, Bó o ní dáwọ́jà tí wọ́n ṣe rí níwájú Ọlọ́run sí àwọn tó yẹ pé inú àwẹ̀ nìkan làwọn kàn mú ní wọ́n kàn sàlẹ́sà pé tó bá ti di inú àwẹ̀ á ṣe nǹkan báyìí, tí ó bá ti sẹ́wọ́ ẹ àwẹ̀ kò sí tọ́kàn wá pẹ̀lú èèyàn.
Naam, insha Allah.
Bó dáwọ́jà tí wọ́n ṣe níwájú Ọlọ́run.
Àwọn tí wọ́n ní tí wọ́n sì ń ṣe fún Ọlọ́run Ọba pẹ̀lú àníyàn tó mọ́, bíkọ́lùbí sẹ́lẹ̀m, tí èsì pé ó láníyàn pé káyé lè rí i pé mò ń ṣe nǹkan yìí. Tó bá wá ṣe irú ẹni bẹ́ẹ̀, torí pé àdìsí àná Muhammad kẹ́ńbẹ́ tó jẹ́ àdìsí kudusi, a ní àdìsí nabawi, a sì ní àdìsí kudusi.
Sallallahu alaihi wasallam.
Ó ti yá àwọn afáwa nílé bẹ́ẹ̀. So àdìsí yẹn, ó ní alimalu mali walijannatu jannati ya ibadi ishtaru jannati bilmal. Ibẹ̀ yẹn a ní tu ní owó nìkan.
Dúkìá.
Dúkìá, ìwọ tó lówó, ìwọ tó lásìkí, ìwọ tó lóúnjẹ lọ́dọ̀. Ó ní alimalu mali, ó ní gbogbo dúkìá tẹ́ rí èmi Ọlọ́run Ọba mo ní o.
A jẹ́ pé ó yẹ kí ẹ̀dọ́ kọ́kọ́ gbà náà pé gbogbo ń tá a ní, Ọlọ́run ló ní.
Ọlọ́run Ọba ló ní.
Àwọn kan ò gbà bẹ́ẹ̀ o.
Kódà ìwọ tọ́lọ́run fún ní owó gan, Ọlọ́run fi ṣe àdánwò fún ọ pé tọ̀, owó tí mo fún ẹ, bó ló ṣe nà.
Ayakumullah.
Bẹ́ẹ̀ náà ni ọmọ ẹni tọ́lọ́run fún ní ọmọ tó pọ̀, kọ́mọ ti dùnnú pé òun bímọ, ọmọ náà làdánwò rẹ̀, owó náà làdánwò yín tí kò.
Ṣé ọmọ lè jáde wò fún yàn?
Àwọn ọmọ lè jáde fún yàn, torí pé Ọlọ́run Ọba gan ó ròyìn ọmọ ní ọ̀nà mẹ́ta nínú Al-Qur'an.
Bó ló ṣe ròyìn wọn?
Àkọ́kọ́, ó ní ọmọ, ó ní ọmọ tẹ́ rí yẹn, alimalu walbanon zinatul hayatu dunya, ó pè wọ́n ní ọ̀ṣọ́ ní àyè kan.
Gẹ́gẹ́ bí àwọn tí nísìnyí ẹ sọ pé tí a bá dọ̀dọ̀ bàbá Imam Sadala, wọ́n máa sọ pé nínú àwọn ọmọ kéwù mi.
Insha Allah, Nínú àwọn ọmọ kéwù tó yanjú lọ́dọ̀ bàbá Imam Sadala.
Ayé pé wọ́n lọ́mọ kéwù tó pọ̀.
Àpọ̀ gan lọ́dọ̀ bàbá Ọlọ́run.
A jẹ́ pé ọmọ inú ilé ń bẹ, ọmọ ilé kéwù ń bẹ.
Ọmọ ilé kéwù sì ń bẹ.
Ṣé ọmọ inú ilé lẹ́yìn àbọ̀ ọmọ ilé kéwù?
Ọmọ inú ilé ni mí, ọmọ ilé kéwù sì ni mí.
Ẹ lè kó méjì pọ̀.
Èèyàn máa ń kó méjì pọ̀ lọ́dọ̀ àlùfáà tó bá jí ọmọ tó yanjú, tí àlùfáà gan pé ah, nínú àwọn ọmọ tí ń tọ́ ẹ tó ṣe pé ọmọ kọ̀ọ̀kọ̀ àṣírí inú ilé mi, torí ń bẹ nínú ọ̀rẹ́ náà, ń bẹ nínú olólùfẹ́ tó ṣe pé ẹ jọ mọ àṣírí ara yín tán yányán finally. Aha, so ọmọ inú ilé, ọmọ ilé kéwù ni wá lọ́dọ̀ àwọn àlùfáà wa.
Èyí ni àwọn túmọ̀ sí pé ẹ sọ pé gbogbo ohun téèyàn bá ní láyé ká gbà pọ́lọ̀ ló ní.
Ọlọ́run ló ní.
A jẹ́ pé ní bàbá Dr. Ọláṣínà Káyọ̀dé Ọ̀páṣínà Ni wọ́n ń ṣe pé gbogbo ohun tí mo ní o, Ọlọ́run ló ní.
Pàṣínà. Insha Allah.
Àwọn wàá ṣe nínú àwẹ̀ nìkan, ẹ bá a ṣàdúrà fún wọn.
Bàbá Dr. Ọ̀páṣínà Foundation.
Káyọ̀dé Ọládàpọ̀.
Ọládàpọ̀.
Káyọ̀dé Ọ̀páṣínà.
Ọládàpọ̀ Káyọ̀dé Ọ̀páṣínà. Ọlọ́run kó bá wa ṣe àlékún àánú fún wọn, àlékún oore, Ọlọ́run kó bá wa ṣe fún wọn.
Ní tó jẹ́ kó kọ́ wọn máa rí bẹ́ẹ̀ nípa ẹni tọ́lọ́run bá ti dá lọ́lá tó pọ̀ gan-an, yóò máa rí bẹ́ẹ̀, gbogbo kọ́lá yóò fẹ́ fún tán.
Àbí Gbogbo kan ní ó máa gba. So bàbá wa Ọládàpọ̀ Ọ̀páṣínà Foundation Káyọ̀dé, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Ẹ bá ṣàdúrà fún Àmín.
Àdúró tì tó ti ń ṣe fún wọn látẹ̀yìnwá, Ọlọ́run má padà lẹ́yìn wọn.
Àmín.
Èèyàn wá lè wà nú ayé kọ́mọ̀ ní àwọn nǹkan kan tó kù tí ń bẹ lọ́hùn sí. Ọlọ́run, gbogbo ń tán ń bẹ lọ́hùn sí láàrin ìwọ àti wọn, Ọlọ́run ọmọ jù wọ́n lọ.
Àìpọ̀ Ọlọ́run tó mọ̀ jù wọn lọ.
Ọlọ́run mọ̀ jù wọ́n lọ.
Ọlọ́run bá wọn ṣe.
Ọlọ́run dákun mọ́ bá wọn ṣe fún wọn.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi.
Bá a ṣe sọ ẹ ṣàdúrà fún wọn ni a ṣàdúrà fún bàbá Sultan Waizin.
Insha Allah.
Bàbá tó jẹ́ pé àwọn ni Ọlọ́run tó ń kó àkóso àdúgbò yìí lé lọ́wọ́.
Insha Allah.
Tọ́lọ́run sì sọ pé nínú oríire wọn náà ni àyè yìí náà wà.
Alhamdulillah.
Ẹ bá a ṣàdúrà fún bàbá náà, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọn gùn.
Maulana Sultanul Waizin.
Adamallahu hayatahu.
Bàbá tó ní pé tèmi bá fẹ́ kí wọn, mo máa ń pè wọ́n ní Yusufu, tó pé bí maulidi bàbá Imam Saadala náà ti gba Yusufu yẹn.
Bàbá fine.
Bàbá Yusufu tiwa lẹ́jìgbò, bàbá Sultanul Waizin, bàbá wa Kórìdé, Ọlọ́run dákun bá wa dúró tì wọ́n.
Bàbá fine. Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Àmín.
Àlékún àánú, àlékún àgbéga, àlékún oríire, Ọlọ́run dákun bá wa yọ̀ǹda rẹ̀ fún wọn.
Àyọ̀wá ní tó báyìí kọ́nà mọ́ fẹ́ nìkan so lórí ń bẹ̀.
Insha Allah.
Afáwa Abdulrakib Sẹ́mi Àfọlábí tí ń jẹ́ ambassador fún bàbá wa Ọ̀páṣínà, ẹ bá ṣàdúrà fún wọn tí wọ́n jẹ́ sí ilé iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe wọn o.
Insha Allah. Insha Allah. Insha Allah. Ọ̀páṣínà Foundation. Àmín ya Allah.
Kábùrú sì má ṣe wọn.
Abdulrakib Afọlábí Akéwì Ayọ̀mídé Ọlámídé.
Ẹ tó mọ̀ wọ́n débẹ̀.
Èèyàn mi dáadáa ni wọ́n.
Ayakumullah.
Ambassador tán jẹ́ ambassador fún iléeṣẹ́ Ọ̀páṣínà Foundation, tán wá jẹ́ CEO Culture Tech. Ọlọ́run dákun bá wa dúró tì wọ́n.
Àmín.
Àlékún àánú, àlékún àgbéga, àlékún àdúrótì, Ọlọ́run dákun mọ́ bá wa ṣe fún wọn.
Àmín.
Ọlọ́run kó wá wọlé oṣù Ramadan yìí, èyí tí Ọlọ́run tún ṣe fún wọn tó gbé kalẹ̀ fún wọn yìí, Ọlọ́run dákun má jẹ́ wọn tà ń gbàǹjo.
Àmín.
Ọlá alibarika náà Muhammad.
Títí gbà míì tátùn wá pè yín, ẹ bá wa ṣàdúrà fún gbogbo ará ilé tí wọ́n ń wò wá.
Gbogbo ará ilé tí ń wò wá lápapọ̀, ojú tí kálukú fi ń wò wá, ojú náà Ọlọ́run ò ní jí ó fọ́.
Àmín.
Etí tí kálukú fi ń gbọ́ wá, etí náà Ọlọ́run ò ní jí ó di.
Àmín.
Fóònù tí kálukú wá fi ń wò wá, Ọlọ́run ò ní jẹ́ ká gba aburú lórí ẹ̀.
Ká má gbà pé aburú.
Ká má gba ìpè aburú lórí ẹ̀.
Àmín, àmín.
Fóònù náà wá ní Ọlọ́run ò ní fi ṣe ní sábàbí aburú tí ó wàá mú wa wọná lálìjẹ́ ní òde ọ̀run fún wa.
Àmín.
La hawla wala quwwata illa billah.
Ẹ bá wa ṣàdúrà fún ẹnjìníà wa.
Ẹnjìníà wa, Ọlọ́run bá wa.